Ẹ̀yin èèyàn wa, ó lágbára o. Kì í ṣe nǹkan tó dùn mọ́ nínú, kódà ó bà nínú jẹ́. Ohun tójú ìyá Mohbad rí lọ́wọ́lọ́wọ́, ah, ó mà ṣe o, ó ṣe o. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí yìí, nǹkan ti dójú ẹ̀. Mo mọ̀ wípé level tí a wà yìí, ìyá Mohbad gan ti ń tún èrò inú ẹ̀, ó ti ń tún pa. Ẹ̀yin èèyàn, very soon, ẹ rí tí ó ṣẹlẹ̀, nǹkan ó ṣẹlẹ̀, gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná. Gbogbo àṣírí tí Wùmí ń gbìyànjú láti bò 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 látijọ́ yìí, àkókò ti dé tí ó tú sáyé. Ẹ̀yin èèyàn, ẹ má máa bi mí pé kí ni reason tí mo fi sọ bẹ́ẹ̀. Fọ́nrán èyí tẹ́ fẹ́ wò yìí, ẹ rí reason bẹ́ẹ̀, ẹ máa rí reason bẹ́ẹ̀, torí wípé wọ́n dojú ìjà kọ ya Mohbad gan látàrí wípé kò cooperate mọ́. Dàrósà ńkọ́, àbúrò ìyá Mohbad? Àdúrà ńkọ́, àbúrò Mohbad? Hey, ìdájọ́ Ọlọ́run dé. Ẹ̀yin èèyàn, ìròyìn kan jáde báyìí lónìí. Wọ́n ní Sam Larry, Naira Marley, ilé ẹjọ́ tó ti pàṣẹ míì pé gbogbo ọ̀nà tí wọ́n sábà bó jẹ́ lẹ́nu géètì wọn ni o, pé wọn ò rí wọn fún ní ìwé ìpè kan sáà ti lẹ́mọ́bì kan. Ilé ẹjọ́ ti pàṣẹ ìyẹn. Now, ṣe rí level tí ọ̀rọ̀ justice for Mohbad dé dúró yìí? Ọlọ́run ti dé, Ọlọ́run ti dé. Tó bá máa di ọjọ́ 11 oṣù kẹsàn-án, ẹ rí i pé nǹkan ó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Ọlọ́run ti dé. Ṣùgbọ́n mi ò ní ẹjọ́ púpọ̀ tí mo fẹ́ rò. Mo gbóṣùbà káre fún Yèyé Kúdí. Fọ́nrán èyí tẹ́ fẹ́ wò yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Yèyé Kúdí tú ń bẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Mohbad, ìyá Mohbad, Wùmí, Dàrósà, Àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n tú ń bẹ̀. Mi ní rojọ́ púpọ̀. Mo gbóṣùbà káre fún Yèyé Kúdí. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ dákẹ́ láti gbà tọ́rọ̀ ọkú Mohbad ti ṣẹlẹ̀, tẹ́ ṣáà ń pariwo pé a gbọ́dọ̀ mọ ohun tó ṣẹlẹ̀ sí Mohbad gẹ́tà síbi, lágbára Ọlọ́run, ẹ ní kan kú òjijì lọ́nà, ọmọ yín ò ní kan kú òjijì. Ẹ jẹ́ kí n gbé Yèyé Kúdí wọlé kí a tó tónu yìí kó lè yé gbogbo ẹ̀yin èèyàn wa. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ bá wa share fídíò yìí kó kan àwọn èèyàn wa lára. Ọlọ́run ti ṣe kíni? Ọlọ́run dé, Ọlọ́run ti dé. Àwọn èèyàn kan náà máa ń sọ pé Ọlọ́run àtijọ́ ni máa ń pẹ́ kó tó mú yàn, pọ́lọ́run sì yí pẹ́. Bí rọ́bà sì lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ ó bá. Fọ́nrán rí ẹ̀yin èèyàn wa.
Now, Iya Mo, I want to talk to you. And what are the things I want to say to you? I remember clearly, vividly, glaringly, nígbà tí we were calling you. Like I said here on Facebook, I said it will be unfair that you fell, then we climb on you. You are falling already. Kí ọ̀tún wá máa gùn lé ìyá Mo. That would be totally unfair. My older brother says that thing to me. When someone has fallen, you don't climb on that person again. Get to man no more. Ṣé fẹ́ kí, do you want the ground to open so that this person enters inside? So if you don't have anything to use and lift that person up, better you walk past that person. The person will see other people that will help him or her. And since that time, mo máa ń yálò. I make it, it's part of me. When I see situations like that, I don't add to your problem. Mama Mohbad, ó dùn mí that I stumbled on you being ridiculed, being insulted. There's one I will play. There are many I saw, but one I will play. Do you deserve it? Yes. But do you really deserve it from these people? No. But do you deserve it? Yes. Do you really deserve it? You see, it's the same answer, but it's contradicting each other. And it's two different questions. Why do you deserve it?
You deserve it because when your son died or died, you allowed yourself to be manipulated because of your grandchild. I will always say Liam is her grandchild until it is proven otherwise. As far as I'm concerned, Liam is her grandchild until it is proven otherwise, because this is what they used in penetrating her. Then they did jazz. They went diabolical for Iya Mohbad. You know Iya Mohbad. Iya Mohbad ò sharp bẹ́yẹn o. Wallahi tallahi small be like yasin. Go and watch her talking. You will know. Baba Mohbad is sharp. Mama Mohbad is not. And those kind of people, if it's abroad, yes, yeah, until it is proven by a DNA test. Yes, that's what I mean. My namesake. If it's abroad that Mama Mohbad is, she would have been a special needs child. It's very glaring. She would have been a special needs child. But through her, God gave her those fantastic children. Mo is among them. Ọmọ ológo, whom they already told her before the child came, rárá. Before the child came, rárá. Yeah, Mohbad, you said it to the world before they held you captive, that this child, you were meant to, you were not, you didn't pre-plan it. You were not ready to have a child at that point. You were not even thinking it. Your husband's relative or sister or who you said it was, who is a woman of God, she had left, she turned back, told you that if you get pregnant, you should dare not abort it, because that child that is coming for you is a glorious child. I wouldn't put the whole blame of the mismanagement of that child on you only. I will always put it on you and Mo's dad. You both goofed. When I say mismanagement, in the upbringing of that child, you both goofed. I won't even blame it on his siblings because they were not even here. Blessing was a baby too when you got that message from a woman whom you claimed is a woman of God, a prophetess, and who happens to be Mama Baba Mohbad's relative or sister. Fast forward, you will all know all what that happened. You experienced a lot. Then when this sudden demise of this glorious child, sudden demise of this glorious child from you, it came as a surprise where I said, do you deserve it? Yes. That you are being treated in this way. Then they now started telling you to start lying on why Sam Larry in my mouth? Àbí wèrè nìyẹn ni. On Naira Marley. They now told you to start to lie. I remember that Darosha's girlfriend. Before that scene gone, the first day you came out to address the public, you were shouting, "Ẹ má gbà mí o, Naira Marley." Ah, Mama Mohbad, if you go and look at that video, tell me you don't deserve all what these people are doing to you. Come to my face.
And tell me you don't deserve it. You deserve it. How could you? How could you have compromised the demise of your precious son? Ọmọ ológo. A child whom you yourself said, ó ṣẹ̀ṣẹ̀ ṣe shop fún ẹ, ó ṣẹ̀ṣẹ̀ ṣe báyìí, ó ṣẹ̀ṣẹ̀ ṣe gbádá, ó ṣẹ̀ṣẹ̀ ṣe kòdò, ó ṣẹ̀ṣẹ̀ ṣe gbogbo nǹkan fún ẹ. Even that day he cried. Your 5 million was spending to go and buy stock in the three shops he rented for you. He had already rented you an apartment, furnished it. When it was now time for you to sit down. At the age of 26, God felt it was time for you to sit down. Kó wá jẹun ọmọ, ó wá ka eléyàn kan. And the only thing you could do was to compromise. And people like us, we came out, we talked to you, we scolded you, we called you, are you Abiamo at all? Are you not Abiagba? Why are you doing this? Can't you see? As a matter of truth and facts. I don't know if that was when they now carry your name tí wọ́n lọ dá iná, tí wọ́n wá lọ ń ṣe ògùn. If anything like jazz truly exists, oh, if it exists, because I'm believing you also. If they jazz you like that and you fall yakata like that, ó pọ̀ fábíàmọ́. If you can fall like this for Wumi's auntie, abi what's their name, Yatunde them and Wumi, then how would they get Mohbad? How would they finish Mohbad? Nígbà tí ìwọ tó jẹ́ ìyá tó dàjẹ́ lọ́mọ gangan, wọ́n get here to this extent. How would they get Mohbad? Báwo ni wọ́n ṣe ní finish Mohbad? During his lifetime ni mò ń sọ yẹn, tí wọ́n ń gba gbogbo owó ẹ̀, tí wọ́n ń gba gbogbo ìpèsè ẹ̀, tí wọ́n mess pẹ̀lú destiny ọmọ ológo, ọmọ ológo ẹ̀ kì máa ń ṣe ti tèmi. Ìwọ màá ló lọ àwọn ọmọ ìwà àti màmá bàbá mú o. Then you, Ìyá Mohbad, they did you like that to an extent. Mr. Miwa called you now. Mr. Miwa called you. Remember, Mr. Miwa called you. You now came out in public to tell the public that they are calling you because of property. In fact, you came out and abused Mr. Miwa. They are calling you because Mr. Miwa told you. That's why Wunmi was saying you went back to give Wunmi feedback. Mr. Miwa called you and told you, Mama Mohbad, this matter, hey, it's you people that lost Mohbad, though, you and your husband. It is better the two of you come together and find answer to wetin kpai Mo. One, two. Tí Mohbad ò gbọ́dọ̀ gbé o. That time there was nothing like DNA o. There was nothing like DNA o. Even if there was. Tí Mohbad ò gbọ́dọ̀ gbé o. Do not allow Wunmi to autocratically be in charge of you people and everything. As Baba Mohbad dey fàájà, as Baba Mohbad dey fàájà, tí bàbá yẹn That is fẹsẹ̀ lálẹ̀, showing the world that I'm not going to compromise. I want justice for my child, and also my child's things. It must be glaring like this. They must let everybody see it. After all, it's my child's things. Then Liam, they are you people's grandchild. Because of some things that they are hearing, you people heard, but that Baba Mohbad said there must be DNA as the head of the family. Team Wunmi now, they now took you under. I learned Iyabo Ojo too is involved. That's how they now say, because they came with one senator to the house that time. Then they gave you brown envelope. I don't know how much was in that brown envelope. From there, they now say, maybe Jazz is involved. Maybe they promised you something. Maybe, maybe, maybe. That's how you compromised the demise of your child. You were not doing fracas. You will come out, you will insult, you were using your mouth like this. Have you ever, I'm not taking side, but have you ever seen Baba Mohbad? Have you, all the time Baba Mohbad talked about you in public, he never said anything bad about you. In fact, I will not lie. He never said any in public. Oh, the first time Baba Mohbad talked in BBC, oh, gbogbo bẹ̀yẹn o, it's only Wunmi he addressed. Are you Wunmi? The second time again, you were the one that took Wunmi and put her on your head and was taking side with Wunmi when you and your husband are supposed to come together and find justice for your son. Ẹ̀yin mà ní eyín yín ká, eyín ọkàn yín wọ́n máa ká dànù mà ní. Mama, Baba Mohbad have never talked down on you in public. Even when he went to Oriyomi, that they asked of you. He simply said, in fact, Mohbad we intend to marry, wed you people by October. He did not, nothing that he said about you in public. If there's anywhere Baba Mohbad insulted you in public, please bring it. But when Baba Mohbad's blogger and Team Wunmi them, they are cursing each other. You are taking it as Baba Mohbad. Then should Baba Mohbad now take it that it is you sending Team Wunmi them to him? Of course not. He never took it like that. That's alone. Secondly, the time Baba, your son, Adura, you people's son, the son Baba, I have never heard Baba respond. Ah, in fact, the day Baba spoke on Adura at Oriyomi's platform, the only time I heard him talk about Adura, and I was angry. In me, that me mọ̀ yín rí, orí social. Later I got to meet Baba himself again on ground. Baba never said anything bad about his child. Mi ò, mo ò fi parọ́ o. Wàláì tàláì small blind yasin. Ọlọ́run ẹlẹ́dàá. Rather, he was looking for excuse for Adura. He did the same on Oriyomi's platform. Baba said, and I repeat, ah, Adura tẹ́ ẹ rí yẹn, kò ń ṣe pé ó ní ìgbéraga, ó quiet ni. That's what he said. Ó quiet. Mo ò gbọ́rú ẹ̀ rí. Pé bó ṣe ń ṣe nìyẹn, pé ó quiet. Oriyomi say, what about Blessing ńkọ́? You know this thing that is happening. Ṣé kò rí nǹkan? Ah, oh, Blessing. Ọkọ ẹ̀ ni ó ti marry. So, ọkọ ẹ̀ ó lè má gbà kó máa dá sí gbogbo nǹkan báyìí. He looked for excuses for his children. I have never in this world seen Baba curse his children. Not even Wunmi.
Who has cursed him, not knowing that she was being recorded? I have never, and I have never seen Baba cursed Liam. But you, Mama Mohbad, you came out, they sent you out. I remember that time. Till Wunmi then they were praising you. I said it. I said, "Mama Mohbad, máa jó lọ, mò ń wẹ̀yìn ẹni o. You are on the wrong route. How can you lost a child and you are doing like this?" Ah, people said it's jazz. I said, "What kind of useless jazz is this? That you are doing like this. Your son disowned the father. Tell me a good reason why your son disowned the father." You should ask questions. You should ask questions. Your son had a problem with Prime Boy because what he said in the magistrate, I said in the inquest, he lied on Prime Boy. Or let me not say he lied, because I'm not there. I don't know the truth. He claimed that when the judge asked Prime Adura, "Wetin kpai your brother?" He then claimed that it is Prime Boy that kpaied his brother. And the judge then asked him, "But you were not there. You said you didn't see anything. Then how can you say Prime Boy kpaied your brother?" He then said, "See why said." Meanwhile, Mama Prime Boy told me personally and also told us on our program. She said on the day of Mohbad's burial, in fact, Prime Boy too was at Mohbad's burial, but he could not go near the burial. He was there, he was in a car. He was scared that they will mobs, they will buy him, because speculations had it that Naira Marley used him to buy, Gistlover said Naira Marley used Prime Boy to buy Mo. So everywhere was hot. Ikorodu was hot. So Mama Prime Boy saw Wunmi face to face like this. Face to face. She was at the burial. She went there. And she approached Wunmi. "Ah, pẹ̀lẹ́ Wunmi, ṣé o ṣì rántí ojú mi?" Ah, ah. Wunmi said, "Yes, I remember you." Then Mama Prime Boy then said, she said, ah, but because that day she was even the one that saved Wunmi, because some boys were saying that they were going to go and attack Wunmi too that day. But she protected Wunmi. So she went to me and said, "Ah, Wunmi, ah, oh girl, why, what's this story I'm hearing? That you said Prime Boy and Mohbad, that Prime Boy is the one that hurt Mohbad, àbí kiniko kiniko." And Wunmi denied saying that no, they didn't fight. It was not anything serious at all. Mama Prime Boy came to mention it on our platform, oh, and also told me that no, Mama Prime Boy said Wunmi denied that she never said there's nothing like that. There was no fight, nothing like that. Mommy, I did that I know you now. I know Prime Boy, because they have known her and they've known each other. All of them know each other in Ikorodu. I'm on Ikorodu, Ikorodu hood. So Mama Prime Boy was shocked that this, what's his name? Adura went to mention that kind of lie again on his son. Remember, at that point, Prime Boy was still in detention, languishing behind custody. So, Mama Prime Boy was the one that gisted pé, ah, ah, ọmọ Àdúrà yìí, when he was doing yama yama in Ikorodu here, bóyá ó ṣe tomboy àbí ó jalè ní àbí, I was the one that saved him, which people know. Even Mohbad lived with Mama Prime Boy. Lived with Mama Prime Boy.
That's where Prime Boy lived, was eating as she was selling her rice in front of her house. Ibẹ̀ ni gbogbo wọn rọra forí tì sí. So for Mama Prime Boy, how can Adura go and say such a thing? When they were even trying to mob him in Ikorodu as maybe he stole abi ó hùwà burúkú, as you know, maybe youthful exuberance. I saved his ass. Then they said it on the social media. How does that concern Baba Mohbad? Though Baba Mohbad, I will always say it, when he cannot control his bloggers, they put him in all kinds of mess. Yeah, Mama Prime Boy, Mama Prime Boy suffered for it. Adura sent people. She claimed it was Adura that sent people. They beat her. In fact, for that reason, Prime Boy couldn't stay in their house. For that singular act of saying that thing online, that he was a thief in their area. But it was because of what had happened. You, Mama Mohbad, you couldn't sit down to think, where is this leading to? Then Wunmi manipulated you a lot to an extent. She was saying Baba Mohbad's being girlfriend to the house and all those things. You think about it. Why would a daughter-in-law say such a thing about your husband in the court? Because she knows the kind of feeling you have for Baba Mohbad, that you will jowu. They use that one to scatter your mind again. Then they used all the things that she was saying about Mohbad, Mohbad. Then you say, ah, Ìyá Lọ́ládé, ó fẹ́ Ìyá Lọ́ládé, ó ń fẹ́ Ìyá Prime Boy. Only one person. And Baba Prime Boy is with Mama Prime Boy. You're still married though. Baba Mohbad is befriending everybody. You allow them misplaced priority. The real thing is what took the life of your child. You allowed Wunmi twist your mind, twist your brain as if you are a baby, as if you don't have brain. They twist your head, they twist your mind. You two now came out and said, ah, Josie, you are after property. You are shaking it, you are shaking bada, you are shaking kodo. You could not even, the Folashade too came out. They are cursing on Adura, they are cursing on Baba Mohbad, Mohbad, Iya Mohbad. All the people that Baba Mohbad's bloggers have been abusing. Have you seen Baba Mohbad come out to address it? Have you? Have you seen Baba Mohbad come out to address it? Because he did not send anybody to go and do anything. Is that Adura not you people's child? Is Blessing not you people's child? Blessing disowned, Adura disowned the father. What were you meant to do? Adura went into the Team Wumi's coast. They were now promoting him, singing. You couldn't see anything about that. If not for Karimo, who saved you people's house by helping you people to bring Akutu Kulono Orun. Is this the first time I learned? This is not even the first time that they are bullshitting Mo by Team Wunmi. You did not hear all that. They will only bring what Baba's bloggers, they talk about you or you people to you. Nobody brought what they are saying about Mohbad to you. How unsmart are you? Because like I said, you're already down. I don't want to step on you. How unsmart can you be? If Adura makes it today or marries today, can you tell me who are the people that will or becomes better in life today?
Tell me who is going to enjoy it. It's you and Baba Mohbad, because ẹ dìjọ dẹ̀jẹ̀ lọ́mọ yẹn lórí ni. All of us, we are soldier come, soldier go. If you allow Wunmi, Auntie Wunmi, not to allow you get justice for your son, wallahi talai, it's not as long as we not kò tó gbà tá ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ that many of us are going to walk away. Who is going to suffer it? You. Wunmi is going to go. You can hear that the family advised her, the mother and the auntie said she should go and remarry within a year. They do not send you. Wo ò gbéṣẹ́ rán bó ṣe rán ẹ̀ rárá rárá, ìyá Mohbad. Folashade, that your younger sister is far smarter than you. Sorry, I don't mean to insult you. Ó kàn lè lọ bí wọ́n ṣe ń rò ni. You should be seeking advice from her. But I know you have shut that lady up. Or maybe she decided that, Anonkashi, after all, it's your life. I will play one thing for you now. You can imagine. As Wunmi worked before, all these people, they are chopping from Wunmi and they are bullshitting the owner. The Mohbad won't bullshit ẹ̀ lọ́nà ọ̀run, and they are bullshitting you. The same way you are there, they will be rubbishing Baba Mohbad. I don't understand. I want to believe the same way Baba Mohbad cannot control his bloggers, you too cannot control them. So I agree that all those things that they did to you, the bloggers, they did it from their own free will. Abi? But you now coming out to come and fobale shows that you consent to how they are calling your husband Josie, how they are calling him and rubbishing him. When have you seen Baba Mohbad come out to fobale, to place a curse or abuse any of you? Never. Èmi máa ma sọ. Òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ. Bá a sọ, a ó dàgbà, a filẹ̀ yìí sílẹ̀. Bá a sọ náà, àwọn tó máa sọ tó jẹ́ olóòótọ́ wá sọ. You don't have good people around you. Sorry to say, lẹ́bí tó dáa, you people don't have family tó dáa around you. Baba Mohbad, thank God he has always said it. Àwọn ò pọ̀, àwọn ò mọ̀ pọ̀. So I can understand if he's not getting good advice from relative. But you two, it seems like you two, you people are the same. How terrible. You both lost a child. You allowed them to start to form team and they turned it to fracas. And you, Mama Mohbad, look at the way they are rubbishing you. Let me play one for you. Folashade, come and hear. Ibi tí ó dẹ̀ ti wọlé sí Màmá Mo lára nígbà tí wọ́n ti gbé senator ìsọnù oní black oní blue agbádá sọnù kan wá. Tí ẹ ti gbé envelope brown kan òṣì kan sílẹ̀. Tí wọ́n ti gbà wọ woman yẹn lára nìyẹn. Ibi tí wọ́n ti wọ̀ lára nìyẹn. Let me play the thing for you.
Ọ̀hún mi run for your life.
Wọ́n ń tẹ́tí lórí láìpẹ́.
Èmi ò ní fi abẹ́.
Ìwọ Mohbad ẹ ṣáná sí loud. Afọláṣadé ṣáná ẹ ṣáná sí loud. Afọláṣadé ṣáná sí loud. Blessing ẹ ṣáná sí loud, àwọn tọmọ láàdì mú wà ń bí. Ẹ ṣáná sí àwọn ọ̀dà lọ́wọ́ yìí ni. Ṣé bá ṣáná sí ẹ̀kọ́ lè máa dúró mú ẹni dúró mú ajé.
Ẹ mọ̀ pé tí light yóò bá ṣe tó wa máa bá yín tó candle sí. Light yìí ó ní láti permanent o, because ẹ máa gbogbo yín pátá wá tọ́nà sí light yín. A máa tún lo fluorescent gan fún yín.
Sister Temi, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún yín pé congratulations, ẹ̀yin gbogbo
Ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, ẹ ń ṣòṣì, ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. Nǹkan tẹ́ bá ṣe, ayé máa sọ. Wọ́n Wunmi, run for your life, trust no one lórí ibi tá a bá dé yìí. Yorùbá wọ́n lè
Ẹ jẹ́ sọ fún ìyá Mohbad pé pẹ̀lú gbogbo wọ́nranwọ̀nran tó ń ṣe, wọ́n máa kàn padà nù torí àwọn Naira Marley ló rán wọn wá, wọ́n á kàn padà nù. Ṣé báwọn láti fẹ́ wá fún lábẹ́rẹ́ ajá yẹn, á kàn máa gbó ni, á máa gbó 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 gbó. You veterinary doctor.
Ẹ wò ó. Ẹ gbàgbé ọ̀rọ̀ alábẹ́rẹ́.
This is Team Wunmi.
Ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. A kò tí ẹ̀ dẹ̀ wáyé mi mọ́. Ta ló ń sọ̀rọ̀ lọ́wọ́?
This is Team.
Sister Temi, ṣé mọ̀ pé mo sọ lọ́jọ́ yẹn pé
Mummy Ṣítù, ẹ jẹ́ kí president parí kẹ́yìn lè ó ti dàrú, kò yé wa mọ́.
Wọ́n ní tí kúlé ò bá pani, tòde ò ní pani. Tí àwọn ò bá máa sọ information, àwọn tó ń gbé lọ fún Kàrímọ́ wọn ní máa rí nǹkan gbé fún. Àbúrò àtẹ̀gbọ́n ń jà, ẹ̀yìn mú ẹ̀gbọ́n ẹ̀ tì í bọ́ọ̀dì, and you claim ìyàwó ọmọ yín ni òun àtẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ ń jà torí owó tó ń fún yín. Màmá, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ọjọ́ tó máa kù yín nínú sàárè. Bàbá wí a máa kú, bàbá sọ̀rọ̀ lálọ́. Èmi ò ní ẹ má ṣe pé fẹ́mi o, ẹ ṣe pé orí yín ló máa dàlẹ̀, àfi tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọwọ́ yín mọ́ ló kù lè pé yín ló máa mú mi. A lè ti torí pé ọmọ yín kú kẹ wá máa ṣe nǹkan tí ò dáa, ká wá máa dá ṣọ́ọ̀bù yín. Ẹ ń fi life ọmọ lọ́mọ, ẹ fi ń gbá game nítorí owó tẹ̀yìn fẹ́ rí. Wọ́n ń fi ìlú òyìnbó, wọ́n fi ń gbé yín mọ́ra. Wọ́n fi a máa mú ọmọ yín wá sí Canada, a máa gbé yín wá sí Canada, wọ́n fi ń gbé yín mọ́ra. Ìyá, ibi tẹ táwọn ọmọ yín bàbá dé lọ́ máa dé. Ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ́ lọ sun oorun tí èèyàn ń sùn. Ẹ má fi àtẹnujẹ kẹ́ fi ta ọjọ́ ọ̀la yín. Liam lọ́jọ́ ọ̀la yín. Afẹ́fẹ́ kí ni ìjà tá à ń bá Jòsí jà fún gan? Ẹ̀yin gan wọ́ sí ju Jòsí lọ. Ṣèbí Jòsí tiẹ̀ yìí gbójú ara ẹ̀ wò. Wùmí mọ̀ pọ́ta jò, Wùmí ti mọ̀ pé ọ̀tá mi ni Jòsí. Ẹ̀yin tó wá tó fẹ̀yìntì tá à ń kí níta, tá à ń yín ká ìyá ìyá abiyamọ ni. Màmá, mo wà disappointed nínú yín o. Ẹ fall ọwọ́ mi torí ọ̀rọ̀ yìí máa sọ pé trust no one. Ẹ má jẹ́ Ọlọ́run ní ká gbára lé, ẹ má jẹ́ agbára lé anybody. Ọ̀rẹ́ lẹ́yìn lè di ọ̀tá lọ́la. Kí ló dé? Ẹ wá jẹ́ kí owó èlò ló ń fún yín ṣe chinky change, wọ́n á lé yín lọ́wọ́, wọ́n á fi wọ́n kó ẹ̀yìn àtìyàwó ọmọ yín, wọ́n kọ síra yín. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí, àtọkùnrin inú yín àtobìnrin inú yín, gbogbo yín ẹ̀ ní lálẹ́, ẹ̀ ní ní alẹ́. Ṣẹ́rí game tó ṣẹlẹ̀ lé nínú tèmi ń dùn. Àwa ti rí gbogbo kinní yìí tipẹ́, àti rí tipẹ́. Gbogbo ìmọ̀ yín àtẹ̀yìn tẹ̀ ń sọ kí ẹ láyà sì lè gbọ́rọ̀ wá fún wa. Ẹ rí pé it's a shame on you people. Ẹ̀yin àgbàlagbà yálé ilé, wọ́n ń gbé ọ̀rọ̀ wá fún yín.
Ìyá Mohbad, àwọn tó ń sọ̀rọ̀ yẹn sìn, bóyá àwọn ọmọ kéékèèké, gbogbo àwọn tẹ́ ẹ máa tí ìwọ àti Wùnmí máa ní kó máa bú ọmọ èmi àti ẹlẹgbẹ́, ó máa máa bú wa, wá tún bú ọkọ ẹ̀ náà, wá bú everybody, wá máa tatọ́ sí everybody lára. Now ó wá kàn ẹ́, wọ́n ní Wùnmí kó run for her life, kó run for her life based on kíni? Kíni nǹkan tó àṣírí tó wà láàrin ìwọ àti Wùnmí tí Wùnmí máa máa run for her life? So torí pé Wùnmí fẹ́ run for her life yẹn ni Wùnmí ni mo fẹ́ rí play ibi tí wọ́n ní pé ẹni tó bú ẹ, tó sọ pé òun apologize sí ẹ o. Ẹ máa gbọ́, ẹni tó sọ pé ọmọ àkútùkú lọ́nà ọ̀run o, ẹni tó sọ bẹ́ẹ̀ o, tó ní ọmọ ẹ àkútùkú ẹ lọ́nà ọ̀run. Ó sọ yẹn tán, to her apology nìyẹn o. Ó tún wá kó fún gbogbo yín, ó tún ń tàn yín.
Everything tí mo bá ti ṣe.
Wait, I'm coming.
Coming on this course was just because of abiamọ tí mo jẹ́, and everything tí mo bá ti ṣe Lórí justice for Mohbad yìí, whether by commenting, whether by giving my submission, anything tí bá ti fi participate, kí èmi àti ìdílé mi àtàwọn ọmọ mi, kọ́lọ́n kó san wá lẹ́san ẹ̀san rú ẹ̀. Tó bá jẹ́ burúkú ni mo ṣe, kọ́lọ́n kó san mí lẹ́san tọmọtọmọ. Tó bá wá jẹ́ rere náà ni mo ṣe, kọ́lọ́run kó jọ kó san mí lẹ́san tọmọtọmọ. Mo máa bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Mohbad olóògbé. I don't know. You might see me, you might not see me. However, tó bá lókun rí yàn, whatever tí bá ṣe or tí bá ti sọ, just find a place wherever you are. Foríjì mi, má bínú. Màá lọ sọ́dọ̀ ọmọ mi, ọmọ mi mi Àjọkẹ́. Whatever tí bá sọ, tó bá upset ẹ, tó bá upset ọmọ mi, ẹ má jẹ́ kó pàtó because mo fẹ́ kí voice mi kó lọ fà. Whatever tí bá sọ ọmọ mi, tó bá upset ẹ, má bínú torí Ọlọ́run ọkọ mi, ara bí ọmọ ló ta mí, but deep down me àti gbogbo ìṣẹ̀dá tó bá wà lórí platform níjọ́ yẹn, wọ́n á mọ̀ pé kì í ṣe bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn, but gbogbo ìṣẹ̀dá tó twist ọ̀rọ̀ yẹn, mo fi í sílẹ̀ fọlọ́run. Mi kì í ṣe.
Mama Mohbad, if you take this kind of apology, I'm sorry for you. Ah! Somebody mentioned with her mouth, àkútù kú ọmọ ẹ lọ́nà ọ̀run. Then the person is saying, is abi I should play it. Àkútù kú yẹn very clear lọ́nà ọ̀run pé kí ni àṣírí Mohbad táwọn fẹ́ gbé jáde. Then look at what this person is saying, apologizing. Oh God, Mohbad, it's not like that. Kinní kan, my darling Wunmi, it's not kinní kan. Are you for real? Now, ó wá di turn tiẹ̀, kò tí ì sọ̀rọ̀, ó wá ní, it's not like that ló ṣe lọ. How else would it have gone? How else would it have gone that you will wish the child Liam that you people said you are doing justice for Wunmi, the man that owns everything, the money, everything, with whatever thing Wunmi might be giving out to people, is for everything, is for Mo. They said that boy should buy life after death, kó tún kú dànù. They also said that he's a ritualist, that there's more they want to spill. Is it because they are covering it? Is it because they are covering it that there's more they want to spill? That he intended to use Mohbad's mom's mother, who happens to be grandma, maternal grandma.
He has a gun in the house. He wants to use the gun and greet, kill their grandma.
Grandma. They said that, and she said it didn't go like that. And Mama Mohbad, they will tell you that kind of thing. Then if you can take this as kò rí bẹ́ẹ̀, then I need people to sign for me regarding you. I know Folashade understands the game. She knows what is happening. I know why I'm calling Folashade. Okay, continue. You hear?
Èpè o, wàláì tàláì láìsí. Àwọn ọmọ mi kì í ṣe ní èpè. Ẹ tó bá wíwèé èpè, èpè máa mú. Ẹ jọ mí ní lójú 3 minutes lọ. Liam, ọmọ ọmọ ló jẹ́ fún mi. Mo tọrọ fún àforíjì lọ́wọ́ ṣẹ̀dá ẹ̀. Mo tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀. Whatever tí n bá sọ, tó bá feel pé mo drag bàbá ẹ̀ àbí ìyá ẹ̀, jọ nítorí Ọlọ́run ọkọ mi, má bínú, foríjì mi, foríjì mi torí Ọlọ́run, má bínú. Ìyá Mohbad, lastly, whatever tí n bá sọ, ẹ bá rò pé mo gbé ọmọ yín ṣépè, ìṣẹ̀dá òkú ọ̀run, tó bá jẹ́ pé mo gbé ṣépè, kò bí mi. Àmọ́ tí ìbá gbé ṣépè, èmi nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹ má bínú o. Gbogbo ohun tí bá sọ, tẹ bá fi pé mo gbé ọmọ yín ṣépè, tó fi wá mú pé ẹ̀yin náà ṣépè dání, ẹ̀yẹ́ fìpè yẹn sílẹ̀ láàrin ìgbà tọ́lọ́run.
Ìrègùn á dẹ̀ jáde ń bẹ̀. Ọlọ́ọ̀dẹ̀ ní ká olóhùn kọ́ règùn gan. Ó ní tọ́wọ́ ọ̀tún bá ṣe ká má jẹ́ kí tòsí mọ̀. Mi ò ní tú tán. Wọ́n ti sọ́kán tó bí àwọn bàbá ńlá bàbá wọn.
Oh, àwọn nonsense talker lélẹ̀.
Èmi náà padà bẹ́ẹ̀.
So, if I remember, I will still show more. You can see, when I was listening to it, I felt I felt, how can you, more or less like reverse psychology nìyẹn o. How can you still be saying that in your hùwà èpè when you purposely, intentionally, you cast on Akutukuwe ọmọ lọ́nà ọ̀run? You mentioned his name with your full chest. Ah, Ìyá Mohbad, you are agreed that Wunmi is aware. You too. It's not a matter of forgiving these people. It's not a matter of that. It's about you find justice. They are all just using reverse psychology on you. Ó kàn ń finger F brain ẹni. This is time for you to be factual, real with yourself and go and seek what took the life of your child. Enough of this sitting around with these people. I don't know whatever the begging, if you are enjoying the useless begging they are begging you, all this tendering of apology. If Karimo didn't call them out, they said this is not the first time that they are saying all these terrible things about Mohbad. They said this is not the first time. These bloggers, all these people, they are not related to you, Ìyá Mohbad. Ìwọ ni mo ní ọ̀rọ̀ bá wí. Àtèmi, I'm not related to you. Kò tó ìgbà tá bẹ̀rẹ̀ justice for Mohbad tólúkálùkù máa sọ bye bye to you people. Á kù yín. Á kù jẹwẹjẹrẹ ní etí yín. It will remain you people, it will remain your people and your life. And what, however they, ibi tí wọ́n bá bá yín bá dé, that is when they will leave, where they will leave it for you people. After all, Mo is gone. Did you end up seeking this justice for your son? Of course, Mama Mohbad, kó máa rókè nínú ọkàn ẹ that you are not. Maybe now tí wọ́n ti wá bú ẹ ní ojú inú wá ṣe ń ṣí. Did you have to wait till now láti seek justice fún ọmọ ẹ? Kí ni àdéhùn ìwà tí Wùnmí tí àwọn ló máa máa pàṣẹ fún ẹ? Ní nǹkan tí bàbá Mo ní òun ò ní gbà nìyẹn. Kóòtù ní kẹ́ ti lọ parí ẹ̀. What is ìyá you and Wunmi? Kí ni nǹkan that even when they called you, when Mr. Muyiwa called you then last year around October, hey, ọ̀rọ̀ tó wà nílẹ̀, you went back and told Wunmi that Wunmi was not boasting. Ah, the thing, if I tell you what they told me, if Mama Mohbad come out to say what they said, yeah, Mohbad, that was when that time I said, yeah, Mohbad, túlé túlé ni ẹ́. Hey, hey, ìwọ ló máa dùn jù. All the things that is for Mohbad, Wunmi ti gbẹ́sẹ̀ lé. Ò lè rí anything. Ó ti dójú ẹ̀, má jẹ́ àtànra wa. Tí yín ò tún gbọ́dọ̀ tún gbé. Ó ti dójú ẹ̀. Mohbad, bí a rí justice lénìí, even if we get justice for Mo today, Mohbad cannot resurrect. He can't come back. But he left stuff for you people. Wùnmí fẹ́ dá nìkan jẹ́. Wùnmí ó fẹ́ dá nìkan jẹ́. Ìwọ ló máa lose jù, ìyá Mohbad. Ìwọ ló wo ní ọ̀rọ̀ tó wà nílẹ̀, ìwọ ló lose jù because o ò fọgbọ́n ṣe, o ò dẹ̀ farabalẹ̀ pẹ̀lú ọkọ ẹ kejì ìjọ ṣe òótọ́. You compromised. Wọ́n kọ́kọ́ sọ pé ọ̀rọ̀ Liam, ah, grandchild ẹ, grandchild ẹ, ṣé grandchild yẹn wọ́n jẹ́ kó rí ni? Ó dẹ̀ sọ ọtọ́ kó pariwo síta, gbogbo àrífín, gbogbo disgrace tí wọ́n ń fún ẹ, gbogbo nonsense tí wọ́n ń ṣe fún ẹ. Ṣé léyìí ò tó? Ṣé léyìí ò tó gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún ẹ?
Ṣé kò tó? Wọ́n ní ìgbà ayé Mohbad bẹ́ẹ̀ ló jẹ̀yà tí wọ́n máa lọ máa fi Maltina ra bread Agége fún ẹ, tí wọ́n máa tilẹ̀kùn. They will close the kitchen when they are going out. They will close the kitchen. You won't see food. You will have to call. Àdúrà wasn't talking to Wunmi. Darosha, everybody didn't like her. Ìyà jẹ́ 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 jẹ́. Ṣé wọ́n wáyé ìyà ni? Ẹ́ wọ́n ní òní rẹ́yìn fi jẹ búrẹ́dì. Búrẹ́dì ó máa ń jẹ báyìí pẹ̀lú omi ni. Ìyá jẹ́ kú. Wọ́n tún bí Liam, wọn ò jẹ́ kó fọwọ́ kan ọmọ yẹn. Wọ́n ní kó má fọwọ́ kàn án. Ṣé kò yé ẹni? Ta ni ò bá máa pariwo "Justice for my son"? Bí ò bá kí n ṣe, wọ́n tún rí i pé with you láti má wọ́n tún fi wọ́n kàn lọ gbé senator alágbádá blue sọnù wá. Wọ́n wá tún gbé envelope lé lọ́wọ́. Wọ́n ṣà ń tún ẹ̀, wọ́n ń tún ẹ̀ títí títí tí kò tó mọ nǹkan tó wá kọ̀ jíjọ́ kan ni àti Liam àti Wùnmí wọ́n á sọ fún ẹ pé ó ti wà ní Canada. Ìwọ ló máa lose. Losing wo party tó dúró sí party loser ni ẹ. Ìwọ ló máa lose tó o bá tètè. Kò tí ì late fún ẹ, torí mo wò ó, mo ní à ṣé kí n fi woman yìí lẹ̀ kíyàn padà wá in 2-3 years time kí wá ṣe fún, àbí kí n ṣe tọmọ ìyá, kí n lo ọlá ọmọ tí gbogbo wa ń dúró pa ń sọ̀rọ̀ ẹ̀, kí n wá fún ní ọ̀rọ̀ ìṣítí. You are the loser, ìyá Mohbad. Wùmí ó máa sá lọ last last. Mo ń sọ fact fún ẹni. Ìwọ ló máa lose. Ìwọ ló máa lose. Ìwọ ló máa lose. Sórí loser tó bá sọ pé camp loser, ìwọ nìkan ló dá wà nù losing camp yẹn. Dàróṣà dẹ̀ mọ̀ o. Dàróṣà mọ̀ o. Àdúrà ni ló dàbí pé mi mọ̀ bóyá irú brain yẹn ni àdúrà ní àbókọ̀ burú, àbó nǹkan fẹ́ máa ṣe fine boy no pimples ni. Blessing mọ̀. Wọ́n ní wọ́n fìyà jẹ. Ìgbà tó tún yá sìn, a tún gbọ́ pé ẹ ẹ the o sick. Wọ́n ní o sick. Wọ́n wá ní wọ́n lọ pé doctor àfà àwọn adìyẹ, bóyá fake dẹ̀ ní news yẹn o. Wọ́n ní wọ́n lọ pé doctor adìyẹ fún ẹ. Ṣé kúkúrú kù ní ẹ ni? Wọ́n ní o sick. Wọ́n ní ìyà ń jẹ. Wọ́n ní Wùnmí ò tọ́jú ẹ. Ẹ gbogbo nǹkan tí Mohbad ń ṣe nígbà ayé ẹ, tó bá yẹ pé ẹ panupọ̀ ká bá o lè wí ká ní nǹkan tó ń ṣe fún yín ò dá, kí àwọn ìjọba bá yín dá sí, kí gọ́ọ̀mẹ̀ntì kọ́ọ̀tì gbogbo ẹ̀ dá sí. Tó bá yẹ pé nǹkan tó rí Yọmí ṣe ní òun ò ní bá yín ṣe nìyẹn. Wọ́n nítorí tiẹ̀ gangan ni ìyá Mohbad ṣe fẹ́ gbọ́. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan ó attempt pé kóun mú ìyá Mohbad àti Wùnmí. Ó fẹ́ kí àwọn family kí wọ́n wá pọ̀, kí wọ́n wá ìyá Mohbad. Ó fárígá, ó fárídá, ó fárígbá, ó fárígbé, ó fárídá. Nígbà tí kì í ṣe pé Mohbad, ok, gbogbo owó Mohbad kí Mohbad tó kú, ó sì play fún àwọn Ìyábọ̀ Òjó náà, ọkọ ẹ̀. Ta ló gbowó yẹn? Ṣé ó ti ná tán ni? At least ó yẹ kó rò ó, kó ní tòótọ́ ni Ìyábọ̀ Òjó, ibo lọkọ ẹ sanwó tí ọgbọ́n mi ò lákàǹtì, ibo lọkọ ẹ sanwó sí owó iṣẹ́ tó wá ṣe fún ọkọ ẹ ní London, ibo ló san sí? Àwọn ohun mi ń gbẹ́sẹ̀ lé nǹkan púpọ̀. Ohun mi, ẹ rántí ọjọ́ ọ̀la. Ẹ̀mí yóò láàárọ̀, ẹ̀mí kan ṣo la máa gbé. Tó bá yá, a máa lọ síbi tágbà ń lọ. Ẹ má jẹ Mohbad máa yé. Ẹ jẹ́ kí nǹkan tóun náà fi lẹ̀, káwọn náà gbádùn Mohbad. Ẹ̀yin kọ́ lẹ bí Mohbad. Ìyá Túndé, ẹ̀yin kọ́ lẹ bí Mohbad. Ibo ni family ọkọ Ìyábọ̀, bó ló sanwó tọ́ọ̀ tí ọmọ yẹn ṣe bó ṣe dé báyìí? Àṣà Mohbad ò lákàntì, ibo ló san sí? Ẹ fi wọn bàbá, ẹ fi wọn àwọn ilé ẹjọ́, ẹ fi wọn everybody. Ìwọ Naira Marley, ibo ló sanwó sí owó ní bàbá Mohbad, next of kin? Ibo lówó tiẹ̀ fẹ́ wà? Gbogbo nǹkan Mohbad, gbogbo iṣẹ́ tó ti ṣe sílẹ̀, ibo ni royalty ẹ̀ ń lọ?
Instead kí wọ́n ya Mohbad, ìwọ àwọn family Michael Jackson, Whitney Houston, gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ. Wàláì tàláì, royalty wọn, ìrandíran wọn ò tòṣì mọ́. Ìmùmí wá fẹ́ dá nìkan jẹ́, ó ń ṣe irú àwọn ohun tá à ń ṣe tó wọ́n kú yẹn. Ó ń wa mọ́tò, ó ń ṣe gbogbo, ó ń live large, ó ń parọ́ pé Bella ló sanwó ibòmíì fún òun ní Lẹ́kì. Gbogbo òótọ́ tó yẹ kó sọ, kó yẹ kó jáde síta, kó yẹ kó túra ẹ sí òwò, ta ni wò bá rọ́yàn ẹ̀ ń ta tí ò bá kí ń ṣe wọ, kó pariwo ara ẹ síta pé ẹ gbà mí, ará àdúgbò ẹ gbà mí, ìjọba gbà mí, owó ti jẹ mí má yé o, eyín ọkọ ẹ wo ti kan o, ẹ gbà ẹ o. Ta ni ò bá máa pariwo? Ta ni ò bá máa béèrè káàkiri pé bo lowó ọmọ mi wà? Ẹ ti jẹ mí má yé, ẹ gbà mí, àyà yìí pọ̀. Ọmọ tí mo gbé fóṣù 9, ojú kan, ojú olú ọmọ kan ṣo tí mo yìí ní pending the time táwọn tó kù máa dolú ọmọ fún ẹ. O compromise, o pariwo, o bò mọ́ra, òun bá wọn ṣe mílíyà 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 mílíyà, máa bá màmá ẹ lọ, wọ́n máa dá ẹ sí size kólé ìyá Mohbad. Wọ́n máa já ẹ sí size kólíà ìyá Mohbad. Ìyá Mohbad, gbáwọ́ mọ́ orí, kó pariwo, kó bọ́ra ẹ sí òwò, kó bẹ̀rẹ̀ sí máa lọ gbé placard pé wọ́n ti gba ẹ, wọ́n ti gba ẹ, wọ́n ti gbé gbogbo nǹkan Mohbad. Kó yé bẹ́ẹ̀ mọ́, má gbẹ̀bẹ̀ mọ́. Sọjí, Sọjí, wake up, wake up, collect your money, collect your money, wake up. Eh? Why aren't you supposed to just come out naked yourself? You don't have anything to lose, Ìyá Mohbad. You have nothing to lose. Yeah, wọ́n ní ẹni tó bá fọyàn lẹ́yìn, wàá dá gbogbo gbá ìnú ni, wàá fọ́ ìgbẹ́ sí gbogbo nǹkan wọn ni. Wọ́n ti gé, wọ́n ti kan eléyìn ọ̀kan. Ta ni ò bá naked? Ó bá ní placard ya, ta ni ò bá gbé placard bí ò bá kí ń ṣe wọ Ìyá Mohbad? Ta ni ò bá sún gbogbo ọyàn ẹ̀ síta? Káwọn èèyàn máa ní à ìyá Mohbad ìbora ẹ̀ bá rárá, kí ló kù? Kí ló kù? Nǹkan tó kù fún ẹ ni pé ikú tó pa ọmọ àti nǹkan tó mọ ẹ fi sílẹ̀ ó pọ̀ jábúátá. Jẹ́ kí wọ́n fi gbogbo ẹ̀wọ̀n ẹ́. Ẹ̀tọ́ ẹ ní, ẹ̀tọ́ wa àti bàbá ẹ̀ òun ni àti àwọn àbúrò ẹ̀. Then Juliam, tí wọ́n bá ti ṣe DNA ẹ̀, tí Wùmí bá dẹ̀ sì fẹ́ dúró, wá pin ni. Ẹ̀tọ́ ní. Ẹ yé pariwo pé bàbá Mohbad is after property, is after property. Ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹlẹ́nu rúrùn yín ni. Ọ̀rọ̀ yẹn ò gba ẹnu anybody. Ẹ yé pariwo after property. Ta ni ò bá wà after? Ta ló yẹ kó wà after property? Ó ti dójú ẹ̀, Mohbad ti kú. Kí ló pa Mohbad? Bàbá ìyá Mohbad, ta ni ó yẹ kó máa sọ pé Wùnmí tí ẹ sọ fún mi irọ́ tí wọ́n pa fún ẹ pé Naira Marley? Ṣé ìwọ ò rí pé kì í ṣe Naira Marley ló pa lọ́mọ ẹ kú lọ́wọ́ ẹ̀ ní directly? Ṣe bó rí? Ṣe bó rí? Ṣe bó rí? Ta ló yẹ kó naked kí wọ́n máa ní ìyá Mohbad ẹbọra irọ́ ní? Kí ló kù? Kí ló kù? Kí ló kù? Kó bọ́ kó díjọ́ tí wọ́n bá ṣe inquest, kó lọ síbẹ̀, kó túra sí o, kó ṣóbò síta, kó máa bẹ̀ẹ́, kó ní kó bá ẹ bẹ̀ Wùnmí, kó fọwọ́ lá òbó tó fi dẹ̀jẹ̀ lé ọmọ ẹ lórí ọyàn, kó dì í mú, kó tó mú báyìí, kó bẹ̀ sí pariwo pé wọ́n ló dẹ̀jẹ̀ lọ́mọ ẹ lórí. Ikú tó pa ọ fẹ́ mọ̀, gbogbo nǹkan tó lò gbé fi sílẹ̀, gbogbo ẹ̀ báyìí, kíkọ̀ tí báyìí wá gbogbo ẹ̀ jáde kí wọ́n máa fi wọ̀n ẹ́. Wùnmí kọ́ ló ní, ó filẹ̀, ó kún kékeré. Ikú tó pa àti ìmọ̀. Ẹ̀tọ́ ni pé àwọn bàbá àti ìyá olóògbé wọ́n gbọ́dọ̀ mọ nǹkan tí ọmọ yẹn filẹ̀. Ìyà gbọ́dọ̀ jẹ gbogbo nǹkan tọ́mọ yẹn fi sílẹ̀. Wùnmí kọ́ ló ní. Gbogbo bí wọ́n ṣe wá ń to orí ẹ̀ yẹn, wọ́n fi ń tì ẹ̀ dànù ni o. Ìgbà tí o bá máa lajú báyìí, ó máa rò pé Shina Peller bí kíni Rambo, Shina Peller ló bá ẹ dì. Wọ́n ṣe magic fún ẹni. Ayé Yamo, I'm telling you the truth, you will regret in due course. Go and write it down. You will regret in due course. Because o sọjí, ò ń jẹ́ káwọn eré kékeré kó máa mú ẹ múgùn, kó máa mú ẹ múgùn.
Wọ́n wá ní ó wà ń party, òun gbá drink mu níjọ́ birthday ọmọ ọmọ ẹ̀. Ìjọ birthday òun ní òun kó drink, òun ṣe bí ẹlẹ́yà, òun kó drink, wọ́n wá ń disgrace ẹ. Wọ́n ń rubbish ẹ, wọ́n ń dọ̀tí ẹ, wọ́n fowó àbú ẹ ṣàbú lálejò, wọ́n ń gbowó káàkiri ní nǹkan tí ọmọ ẹ ní, ó ní nínú account. Béèrè pé bó la account ọmọ ẹ wà. Mohbad kò ní dáríjì gbogbo yín because ìjà tó yẹ kẹ́ ẹ jà, ibi tó yẹ kẹ́ ẹ fojú sí, ẹ fojú síbẹ̀, ẹlẹ́lẹ́yà lẹ́ ń ṣe. Wake up, wake up, collect your money, collect your money. Wake up, wake up, Mama Mohbad, wake up. Bó jẹ́ ògùn ni wọ́n ṣe fún ẹ, bó jẹ́ oúnjẹ ni wọ́n fi sí, bó jẹ́ inú afẹ́fẹ́ ni wọ́n fi sí fún ẹ, káwọn Fọláṣadé jáde fún ẹ, kí wọ́n lọ rì ẹ́ mọ́nu bìkan, kó bá ẹ fọ orí ẹ, ọkàn ẹ, gbogbo ẹ, kó gùn kúrò lọ́kàn ẹ, kó wake up. Ó ti sùn, ó ti sùn, kí ló dé? Ó ti sùn. Abiyamọ ò kì í sùn. Tara ṣàṣàṣàṣàṣà, tara ṣàṣà, ó sùn, ó sùn. Má jẹ́ kí wọ́n máa pa àwọn abiyamọ ní sọ́dọ̀. Òun ṣe bí ẹni pé ìwọ ní 20 something, àwọn ẹni yẹn ní 50. What? Wake up, Mama Mohbad. Ó sùn jù, ó sùn jù. Dìde sọ̀rọ̀ ara ẹ, jáfọkàn ha, béèrè questions. Ò ní lọ́yà, ò ní nǹkan kan, ò ní anything. Ò ń join lọ́yà pẹ̀lú Wùnmí. You for real? Ò ní anything, ò tara ṣàṣà, ò dìde pé ha, èmi mà ní mo lọ́mọ mi, àbí kò yé mi o. Ìwọ àti bàbá ẹ̀, ẹ tó mo dàgbà ká tiẹ̀ sọ pé yẹ bàbá mo ó wà ń bẹ̀ gan-an jù ẹ lọ. Gbogbo tó padà dé nǹkan ṣe bó bẹ̀ sí gbádùn ọmọ ẹ. Wọ́n wá gba ọmọ yẹn, ọmọ ọ̀pọ̀ sàn gan, ọjọ́ àárọ̀ ọmọ lọmọ yẹn sì wà. Ọmọ yẹn wá lọ dìsín, ò mọ̀ nǹkan, ò lè sọ fún wa. Wùnmí kò sọ fún ẹ, bóyá dẹ̀ ti sọ fún ẹ tó wá hide ẹ. Ẹ reason tí wọ́n ṣe máa máa dọ̀tí ẹ nìyẹn. Wọ́n wá ń sọ pé kí Wùnmí máa sá fún ẹ, àbí ìwọ ni kò sá fún Wùnmí? Ṣé Wùnmí sọ nǹkan tó pa ọmọ ẹ ni? Ṣé ó sọ fún aráyé nǹkan tó ṣẹlẹ̀ ni? Ṣàtìróòtọ́ ni? Ta ni ò bá máa sọ pé kí ló pa ọmọ òun? Bí ò bá kí n ṣe ò ṣe bí nǹkan tó bí àwa abiyamọ nínú sí ẹ nìyẹn pé àà, irú abiyamọ wo rèé? Irú abiyamọ wo rèé? Ó wá di abiyamọ tí wọ́n ní òun kó pàǹtà, òun kó Coke, òun jí Coke, òun ní òun ṣa drink, òun sáré ń kó gbogbo ẹ̀ sínú báàgì. Owó àbú ẹ̀ wọ́n fi ń ṣàbú ẹ̀ lálejò. Ọmọ ẹ, ọmọ ẹ, ọmọ ẹ, ọmọ ẹ ni wọ́n fi ń ṣe gbá fine bara, decent bara. Wọ́n wá tún fi owó náà ra drink, ó wá ní òun kó. Ṣé drink ló tọ́ sí ẹ? Àbí kí o jí kó ronú pé billions ọmọ ẹ Wùnmí fẹ́ gbé lọ, àti àwọn ìyá Wùnmí àti àbúrò Wùnmí àbí àǹtí Wùnmí, ó tún ta ẹ lólobó. Àwọn kan tún bẹ̀, ó tún wá fẹ́ máa gbẹ̀bẹ̀. Mi ní kó má ṣe ẹ̀bẹ̀ o, but wake up, wake up, wake up. Àwọn èèyàn lè máa sọ pé ó sọ̀dọ̀ now. At what age? Wake up, wake up. Ibi tí wọ́n sọ orúkọ ẹ mọ́, àwọn Fọláṣadé kó já kó pray fún ẹ. Ibi tí wọ́n sọ orí brain yẹn sí, kí wọ́n bá ẹ já ìdè já ọkọ lọ ṣeṣẹ́ òru 40 days 40 nights, kó gbàwẹ̀ kí ìdè já lórí ẹ. Ta ni ò bá máa kọ jí má sùn má sùn? Ìwọ ni, ìwọ ló lórí yẹn, kó jí kó má sùn. Àwẹ̀ bíríbírí, àdúrà bíríbírí, gbogbo ẹ̀ kì í ṣe by mouth kó má máa pariwo jòsí jòsí jò. In fact, It is time to the battle has start. Ó yẹ kó gbé kó, ó yẹ kó ní ojú inú láti rí pé kò sí ìfẹ́ kankan tí àwọn people yìí ní sí ẹ. Not a single one. That is the way they feel towards. They are doing justice for Wunmi ni. They are not interested in ikú tó pa ọmọ ẹ̀. Kọ́ ọmọ ẹ̀ bá kú, nǹkan tó ṣe ní ọmọ ẹ̀ pé àkútù kú ẹ̀ lọ́nà ọ̀run. Kò irú bí mo ṣe ń bínú tó èsì ẹ, mi ò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Kò sí nǹkan tí ò bá ṣẹlẹ̀ that you will be so misguided and you will talk like that. You will curse in such manner. There's no anger that can befall any man. When one is angry, ló máa mọ nǹkan tó ń operate inú ẹ̀. In anger, how I talk says a lot about what is operating in my mind. Out of the abundance of the heart, the mouth speaks. Nǹkan tí wọ́n ṣe feel towards ọmọ ẹni ló ti jáde lẹ́nu wọn yẹn. Àkútù kú ẹ̀ lọ́nà ọ̀run. They are more concerned about Wunmi. Ibẹ̀ yẹn nìwọ wá wà. Oh, mess up. You need prayers gone. You need help. And I know it's because of you that Russia and Folashade, they are looking like this. Because as you want your life, àwọn kọ́ ló lose ọmọ. Darosha only lost a nephew. His life, he's probably moved on. Exactly. Àwa ará ta wá ju ẹ̀yin gan lọ. Ara ta wá ju ẹ̀yin gan lọ. Gbogbo owó ọmọ ẹ, ibo ló wà? All the London trip tọmọ yẹn ṣe, they paid him, didn't they? Àbí if they've not paid him, béèrè question. The lawyer, wọ́n ti pè wá sí kọ̀ gbogbo hide and seek tẹ́ ẹ̀ ń ṣe. Àjọ ìlélẹ̀. Mo ń ṣe chat. I'm doing chat. I can't pick any call right now, sadly. Can't pick call right now. Sadly. Where is all most money? Where is all most money? He doesn't have a single account. Remember the day he died, or be the day Baba met them in the house. They had to beg for money to get ambulance from Davido. It was Davido's manager that was there that called Davido. Lọmọ yẹn fi fún wọn ní 2 million. So that is it. For those of you that are wondering why Davido, they begged, Baba Mo told them, told Darosha that they should get ambulance. At least say ọmọ wọn ṣàkọlé wà lábẹ́ ibì kan, tied up and embalmed already. And they wanted to take him to police station so that they can get police report. Since Wunmi said there's no police report from the hospital. Because the hospital can't give her police report. He was brought dead upon arrival. He was dead upon arrival. So hospital was not holding, they were not going to do it because they don't know what bite him. They knew it was left for the police to handle such situation. But good thing was, at least we were told that the second hospital gave reports. How far this is true, I don't know. But the police said so. That is what they said. The truth, only Wunmi, police, and God, and Darosha, Adura them, and Darosha them that knows the gospel truth. We don't know. Hence the reason why they are recalling all of them back to court. Kí wọ́n wá tọ́jú wọn rò. Then they will compare it to the autopsy. Why would, in the first place, common sense needed, why would a wife reject second, third opinion of autopsy? Ah! Mi ò gbọ́ rí. And Mama Mohbad followed them. Mama Mohbad, ó tẹ̀lé wọn ní inquest yẹn. Ó lọ ní, wọ́n ní ọlọ́pàá, court ní o fẹ́ sọ̀rọ̀. Ó wá ní, "You want your child buried." Really? Bó tiẹ̀ jẹ́ oògùn àfọ̀ṣẹ ni wọ́n fi sí ẹnu fún èèyàn pé kíyàn fi lọ sọ̀rọ̀, abiamọ kò ní wọlé. Abiamọ kò ní wọlé.
Is to find out wetin kpai my son ní wàhálà. Abi, do people get money from doing autopsy? If you people say that Baba Mohbad is after property, doing autopsy every second opinion, third opinion, is that one money again? Is it not money that will be spent to do it? Is it money collecting after they do the autopsy? Will they see money for Mohbad's body? Nígbà tí ṣe treasure monument lára ẹ̀. Wunmi said, okay, bossman. Wunmi said she wanted her Mohbad to be buried by kí lorúkọ kíní yìí náà, by 12th of September. You understand? One time buried. When they have not concluded, then you, Mama Mohbad, because this today is about you. You, Iya Mohbad, you concurred, you seconded, you even were, you set it in motion. You came out, your journalists, abi, what do they call them? I don't know the people to ṣáà beg what they were with you. They were hyping you, they were helping you, and you were saying it. And I'm like, really? Ah, Iya Mohbad. When they are seeking second, you know, the result is not satisfying. Abi, Folashade, because you are hurting me, oh Folashade, are you not explaining the English they spoke in the court to your sister? Even you, you came the first day, you have stopped coming. I bet it's because you are angry. But nevertheless, what they are saying in the court, you should explain it to your sister, even if you people are not agreeing on this matter. She needs to be schooled. She needs to be schooled. Whatever they are saying in the court of law, in the magistrate, they are supposed to explain to her that they are appealed, they are not taking in that, they are not satisfied with the pathologist results, Nigerian government results. They are seeking second opinion. Why is Blessing mute? Blessing has to be mute now. The father and the mother, they are at loggerhead. What do you want her to do? Àdúrà ló choose láti lọ máa jẹun lọ́dọ̀ àwọn Ìyábọ̀ Òjó náà. Àdúrà is seeking progress. He is trying to use his brother's fame to climb the ladder of fame. And I bet they have promised him that. What does he know? Only God knows what really he knows. But Adura is the only one. And Darosha, I'm not too sure he has compromised. But Darosha, I think he's just leaning towards the sister. Because it's Mama Mohbad that is, of course, in charge of them. And that's why Folashade is mute. Because when she talks, it's as if she's against the sister. So it's Mama Mohbad. Òun lọ̀rọ̀ èní báwí. Àdúrà to me, he's probably young. Maybe when he gets older, he will understand what he is doing. Because he and Wunmi should be in the same age group. But he's not as smart as Wunmi. You can tell from even his face. Ó kàn burú ni. Because he told them to deal seriously, mercilessly with Mama Prime Boy, forever telling people or revealing his escapades in Ikorodu. Ó ní kó deal pẹ̀lú. And that is the reason why, because Baba Blogger said all those things in public. That's the reason why the boy disowned the father. Because of Baba's blogger, ló ṣe disown Baba. Because Baba didn't say anything. But at least they can see that for everybody, Baba don't say anything. So obviously, it's a no-no. It's wrong for even Adura to disown the father for this reason.
Though Baba, we can say Baba is wrong too in many of these things, but he chose to live his life like that. I can't say too much about that. But I can say one thing, that same Wunmi, same Wunmi, they are doing the same thing to Baba. Agreed, Wunmi is aware. Is Mama aware? Mama Mohbad aware? I can tell you no. I can tell you no. Mama Mohbad is not aware of many.
Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣé ìgbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀.
Mo ti tó ọmọ ọdún 83 years. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti ìgbà mo ti dórí òkè. Kò sí gbogbo tí mo ń béèrè lọ́lọ́run ṣe fún mi, lórí ọmọ mi, lórí aya mi, lórí ilé mi. Mo dúpẹ́ pé gbogbo ohun tí mò ń wà lọ́lọ́run ṣe. Àánú Ọlọ́run sì ń darapọ̀ mọ́, àlàáfíà Ọlọ́run sì ń darapọ̀ mọ́ mi. Ọlọ́run sì ń lo wòlíì lọ́nà tó yàtọ̀ nínú ayé mi. Mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run.
Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.